You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Ọ̀rọ̀ ọmọ ìgbà tó bá ta kókó bí kan fẹ̀yìntì jẹun mọ́, ikú dàpọ̀ yìí jẹ́ ká jèrè ohun abáfowórọ̀ ṣe. Bàbá wọn ti lọ. Mùsùlùmí Ọlákúnlé Olúwatóyìn ọmọ Gbàdámọ́sí ó dọ̀run ṣọ̀run rẹ̀. Bóyá gómìnà ń jẹ lọ́rùn, èmi ò mọ̀. Bóyá ṣàwámà ń jẹ lọ́rùn, èmi ò mọ̀. Bóyá oúnjẹ fried rice lọ́rùn, èmi ò mọ̀. Bóyá oúnjẹ spaghetti lọ́rùn, èmi ò mọ̀. Bàbá wa Gbàdámọ́sí máa sùn láyà Jésù wọn, máa bá ohun mímọ́ ṣeré. Ohun tó ń jẹ lọ́rùn ní kò máa bá wọn jẹ. Máa sùn láyà Jésù wọn, máa bá ohun mímọ́ ṣeré. Ohun tó ń jẹ lọ́rùn wọn ní kò máa bá wọn jẹ. Ọ̀gá.
Lórí yóò tí lè lọ wá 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 wá, ó tí lè lọ. Ní táyé fi mọ̀ ẹ́ gangan sáré jù lọ.
Ẹ̀gbọ́n, ayé ò tí mọ̀ mi, wọ́n ì mọ̀ mi. Ìfẹ́ tọ́lọ́run ní sí mi kò lákàwé o. Ìjìnlẹ̀ ìfẹ́ látọ̀run ló ti wá. Àánú ni mo rí gbà, èmi mọ yẹn lọ́kàn mi. Kì í ṣe pé mo gbé orí ọ̀fẹ́ lásán ni mo ní. Deep down in me, I know I owe you so much. Ọlọ́run, deep down in me, I know I owe you ọpẹ́ ńlá. I recognize your presence. Aláṣẹ Islander yóò. Ọkọ àṣìṣe ọlọ́rẹ̀ o. Ọkọ àṣìṣe tìmí gọ́ngọ̀. Owó bàbá Jéèdì. Owó bàbá Jésì. Bàbá Kọ́rẹ́dé tó bọ̀ lọ́nà gọ́ngọ́. I recognize your presence o. Ajíbọ́lá Pasuma Gànlá. Wàláì, mo fọ́ fún bàbá. Èmi stan Ajíbọ́lá Pasuma Gànlá. Ọmọ ìyàwó ànábì gángan. Alábì ọjọ́ yẹn máa rí ó Pasuma. Ajíbọ́lá tí wọ́n ti rò pé kíni kò lè bá wọn jẹ́ ní ọmọ wọn tó padà. Bẹ́ẹ̀ tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ wa nìyẹn. Ọ̀gá láyé máa lè tún sọ wípé ó kọ́ pẹ̀lú ọ̀wọ́n lé ọba ọba tí yóò òkèlè fọ̀hún wò ó dẹ̀ máa fọ̀hún lókè ní bàbá ìyàwó ìbàbá àgàtú ọ̀gá ńlá ìbàbá sílá ní Canada bàbá ọpẹ́ mi ni wọ́n pẹ̀ o ọ̀gá ńlá Pasuma bàbá tíá. Inú àwọn fans mi dùn lójoojúmọ́ tí wọ́n ṣe ń lọ sókè Àdìsá. Comparison rè ó dàbí àtọkùn tó wà lẹ́yìn Àdìsá. Bàbá ló sọ bẹ́ẹ̀ gbàdégun ẹ̀jọ́ dáadáa o, ìbàdégun ẹ̀jọ́ dáadáa. Bá a sì sọ pé ìbàdégun ẹ̀jọ́ rè o, ìbàdégun ẹ̀jọ́ dáadáa. Ẹ ṣé o.
Níṣẹ́ yẹn ṣe ń powó nígbà tí eégún ẹ̀ jó dáadáa o. Nígbà tí eégún ẹ̀ jó dáadáa. Kọ́sọ́lédè ṣàràfà yé. Wàá gbá yọ̀gá aláwọ̀ àgbà yìí. Ókè gbígbà yìí. Òun tá a máa ṣe láàrin ìṣẹ́jú díẹ̀ ni o, àkàmásáré ṣe ní púpọ̀. Mojísọ́lá Adédèjì in our midst, abámi fún ọ ní àtẹwọ́ dáadáa. Mojísọ́lá Adédèjì is also in our midst. Mojísọ́lá Adédèjì dà, ẹ jẹ́ ká rí ọwọ́ yẹn, ẹ jẹ́ ká rí ọwọ́ yẹn o. Ẹ jẹ́ ká ọwọ́ yẹn lọ sókè dáadáa o, a gbọ́dọ̀ fojú kojú. Káàfi àjà wí ajá, God bless you. Thank you so much for honouring Bisola Badmus. Kẹ́mi Kórèdé gbọ́dọ̀ wà. Olówó nìyẹn, ó lè má tètè fẹ́ dìde. Kẹ́mi Kórèdé náà, alágídí ọkọ̀ ọmọ àlè, mo kí ẹ, mo kí ẹ, mo ti tún ẹ kí, wàá bá èmi náà mẹ́. Àbẹ́ ẹ̀rọ lọ, Kẹ́mi Kórèdé náà ti fi fáànù fẹ́ra nínú pàtí báyìí, owó dé.
Arówó ṣẹgbẹ́ ẹ ọmọ ni ọmọ ni eléyìí sanwó o sẹ́ndì owó àwọn wà ń Toronto àtòrí títì ẹ dé èmi àti Pasuma àdẹ̀ṣe kí ni ẹ fún ẹ ṣé o rántí o sanwó yẹn o jẹ́wọ́ àwọn ọmọdé jọmọ sókè juwọ́ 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 ṣé o sì máa ń náwó bó ṣe náwó máa fi kẹsàn án mọ́ àlè àti àyọkà ẹ̀ṣẹ́ làwọn máa fúnra wa wò náwó àfi kó máa wá bá mi jẹ̀ṣẹ̀. Ah! Èrò pọ̀ gan o. Yétúndé Ògúnlànà is also in our midst. Where's Yétúndé Ògúnlànà? Yétúndé Ògúnlànà, where is she? Yétúndé Ògúnlànà, thank you so much. God bless you, darling. Thank you so much. Thank you so much. Ah! Àyọ̀ká ọlọ́gẹ̀dẹ̀ àti Àyọ̀ká ọlọ́gẹ̀dẹ̀ ó yẹ bá juwọ́ sáwọn yẹn, juwọ́ sáwọn yẹn, juwọ́ sáwọn yẹn. Ojú òní tí wàá ní dààmú lẹ́la. Thank you so much, thank you so much, thank you so much. Bákan náà, a ní Yakub Makeup náà wà láàrin wa. Fisáyọ̀ Adébáyọ̀ wà láàrin wa. Káyọ̀dé Adé Oje Makanaki ìsọsọ ìnàmí ìfọwọ́ṣẹ́ ń wọlé lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan a máa ṣe àfihàn wọn. Ọlá ọmọ Súlè náà wà láàrin wa. Bàbá ṣe ń bí àwọn máa gborúkọ wọn lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan dáńkú. Wàá gba yìí ojú òkúkú ní tiẹ̀ lálẹ́ wàá gbà yìí. Ọmọ Kéétu wàá gbà yìí. Ókè dúpẹ́ ajá sáré ṣe kí nìyẹn. Òyà mò ń bọ̀ ọ máa ṣe bó ṣe yẹ ká ṣe ṣé ó ti gbé kábíyèsí wọn gbé. Ká ní wọn ni bàbá àrà bó tiẹ̀ ṣe akapẹ́lẹ̀ wọ́n jẹ́ pé wọ́n ni bàbá àrà alábàájẹ́ ọmọ yẹyẹ. Ká ní wọn ni bàbá àrà láàrin ìṣẹ́jú kan jẹ́ngbọ́ jẹ́ngbọ́ jẹ́ngbọ́.
Bàbá àrà máa ti kú. Kò má dà.
You are going up, you are going higher. Mama ni, me I no dey cap, me I no dey form. My energy is high, when they fall. My energy is high, what they fall. Àwọn ni mí, mo gbà á. Ẹ má bà tèmi jẹ́ o. Àwọn ni mí, mo gbà á. Ẹ má bà tèmi jẹ́ ọ̀gá ńlá. No be say I no get money, but e no choke. No be say I no get money, but e no choke.
Ṣé ẹ rí pé àwọn apá àtọ̀fin ṣípè fáfá lélẹ̀ wa?
Bàbá kí inú mi dùn jọ. DJ, give me the sound now. Like this, like that, like this, back to back, like this. Yeah. Back to back, back to front, like this. Olómi ló máa rẹ̀ ẹ̀jẹ̀ lẹ́kọ̀ọ́ kẹ̀kẹ́. Olómi ló máa rẹ̀ ó ti sọ ẹ̀jẹ̀ lẹ́kọ̀ọ́ kẹ̀kẹ́. I'm feeling and down, I need my girl beside me. The feeling is so high, I need my girl beside me. Sexy ladies, come make me dance. Like that, like that, like that, like that. Go, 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 go. Ara lélẹ̀ bí mo bá ṣe báyìí owó ara mo dá ara ò ní tó nílé alára mo bá wọn dá owó ara mo dá ara lélẹ̀.
Oúnjẹ lọ́rùn, èmi ò mọ̀. Bóyá oúnjẹ fried rice lọ́rùn, èmi ò mọ̀. Bóyá oúnjẹ spaghetti lọ́rùn, èmi ò mọ̀. Bàbá Gbàdámọ́sí máa sùn láyà Jésù o, máa bá wọn mímọ́ ṣeré. Ohun tó ń jẹ lọ́rùn o, ní kò máa bá wọn jẹ. Máa sùn láyà Jésù o, máa bá wọn mímọ́ ṣeré. Ohun tó ń jẹ lọ́rùn o, ní kò máa bá wọn jẹ. Ọ̀gá.
Lónìí ò tí lè lọ, wá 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 wá, ò tí lè lọ. Nítáyé fi mẹ̀ ẹ́ gangan sáré jùbà.
Ayé ò ti mọ̀ mí, wọ́n yìí mọ̀ mí. Ìfẹ́ tọ́lọ́run ní sí mi kò ra káwé o. Ìjìnlẹ̀ ìfẹ́ látọ̀run ló ti wá. Àánú ni mo rí gbà, èmi mọ yẹn lọ́kàn mi. Kì í ṣe pé mo gbé orí ọ̀fẹ́ lásán ni mo ní. Deep down in me, I know I owe you so much. Ọlọ́run, deep down in me, I know I owe you ọpẹ́ ńlá. Ọkọ àṣìṣe ọlọ́rẹ̀ o. Ọkọ àṣìṣe tì mí gbọ́ngàn. Owó bàbá jéèdè, owó bàbá jésẹ̀. Bàbá Kóredé tó gbọ́ lọ́nà gbọ̀ngàn. I recognize your presence o. Ajíbọ́lá Pasuma ọ̀gá ńlá. Wàláì, mo fọ́ fún bàbá. Èmi sànà Ajíbọ́lá Pasuma ọ̀gá ńlá. Ọmọ ìyàwó ànábì gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Àlàbí ọjọ́ yẹn wà rè ó Pasuma. Ajíbọ́lá tí wọ́n ti rò pé kíní kò lè bá wọn jẹ́ ní ọmọ tó wá padà. Bẹ́ẹ̀ tí mo fọ́ sọ̀yà pé ọmọ wa nìyẹn. Ọ̀gá láyé máa lè tán sọ́wọ́ pé kọ́ pẹ̀lú ọ̀hún lé wọn bá ọba tí ó òkèlè fòun wò ó dẹ̀ máa fọ́hùn lókè ní bàbá ìyàwó ìbàbá àkáǹtì ọ̀gá ńlá ìbàbá sílá ní Canada bàbá ọpẹ́ mi ni wọ́n pè é o ọ̀gá bàbá sí máa bàbá tíá. Inú àwọn bá ń sìn dùn lójoojúmọ́ tí mo ṣe ń lọ sókè Àdìsá kọ̀mpẹ́rìsì rẹ̀ ó dàbí àtọ́kùn tó wà lẹ́yìn Àdìsá. Bàbá ló sọ bẹ́ẹ̀ nígbà tó mọ ẹ̀jọ́ dáadáa o, ìgbà tẹ́kùn ẹ̀jọ́ dáadáa. Bá a sì sọ pé ìgbà tẹ́kùn ẹ̀jọ́ lè o, ìgbà tẹ́kùn ẹ̀jọ́ dáadáa. Ẹ ṣé o.
Níṣẹ́ yẹn ṣe ń powó ìgbà tó eégún ẹ̀ jó dáadáa o. Ẹwọ́ ọmọdé jọ̀wọ́ sókè juwọ́ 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 juwọ́. Ṣọ́ọ̀ṣì máa ń náwó bó ṣe náwó ńgbà mí kò sọ̀rọ̀ mọ́. Ọmọ àlè. Àti Ayọ̀ká ẹ̀ṣẹ́ làwọn máa fúnra wo náwó àfikún máa bá mi jẹ̀ṣẹ̀. Ah! Èrò pọ̀ gan o. Yétúndé Ògúnlànà is also in our midst. Where's Yétúndé Ògúnlànà? Yétúndé Ògúnlànà, where is she?
Yetunde Ogunlana, thank you so much. God bless you, darling. Thank you so much. Thank you so much. Ah! Àyọ̀ká ọlọ́gẹ̀dẹ̀. Àti Àyọ̀ká. Ṣẹ́jú kan jẹ́ ń gbọ́, jẹ́ ń gbọ́, jẹ́ ń gbọ́.
Bàbá ara máa ti kú. Kò má tà.
Bàbá àrà ti kú. The sage lives on. Ká ní wọn ni bàbá àrà ọmọ àlè àwọn kan sì fi jẹun fi jẹun.
Àwọn tí mo fẹ́ try láti rẹ mi ò fẹ́ ṣe nǹkan kan mi rárá, àmọ́ Sọjí ò ní pè mí kí n má sọ̀rọ̀. Ó ti recognize pẹ́sẹ́ gbogbo àwọn artist tó wà níbí. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ala máa gbẹ̀yìn arúgbó wa. Àwọn tó ń bá dẹ̀ dárúkọ náà, má bínú. Fọ́lì ìjọba, aside to my brother, that's my brother from another mother. Àwọn tó ṣòdì tí a nu ẹ lè bọ̀ jẹ́. Ah, bàbá ìfẹ́ tì mí síṣẹ́. Ǹlẹ́ oníbodè, wọ́n wá bọ̀ lónìí ó, mo fẹ́ wo wá ṣe fún mi. Tó bá já lára ló fẹ́ wá kọrin níbi òkú mọ̀. Ní tímọ́tímọ́, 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 tímọ́tímọ́.
Watching this video, please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.